Evening, good afternoon, good morning. I'm here to share good news to us. Oh, good news. Mo wá láti wá sọ ìròyìn ayọ̀ fún wa. Ṣé ẹ ti gbọ́ wípé iléeṣẹ́ Yorùbá Class with Adéṣẹwà ti ṣe ìdínwó fún gbogbo àwọn òbí? Ah, ìròyìn ayọ̀ lélẹ́yìí o. Ìròyìn ayọ̀ gidi nínú ọdún tuntun. Àwa gbogbo ọmọ iléeṣẹ́ Yorùbá Class with Adéṣẹwà á jókòó, a ro àròjinlẹ̀ wípé báwo la ṣe lè ran àwọn òbí lọ́wọ́ tí a ò ní dá wọn lágara láti jẹ́ kí wọ́n máa darapọ̀ mọ́ iléeṣẹ́ Yorùbá Class with Adéṣẹwà fún ìkẹ́kọ̀ọ́. Àwa ro àròjinlẹ̀, a ní eléyìí ta lè ṣe ní títí wa kí a lè mọ̀ wípé a ṣe wọ́n ta lè ṣe òun ni ká ṣe ẹ̀dínwó fún gbogbo àwọn òbí láti má dá wọn lágara ṣùn, torí wípé ó ọkàn mi ó ń gbọgbẹ́. Mo fẹ́ máa rí àwọn ọmọ Yorùbá kínú mi máa dùn pé yes, ọmọ Yorùbá leléyìí. So èyí ló jẹ́ kí gbogbo wa ká parapọ̀ pé ẹ jẹ́ ká ṣe ìdínwó fún àwọn òbí kó lè jẹ́ ìwúrí fún wọn láti mú ọmọ wọn wá sí yàrá ìkẹ́kọ̀ọ́ Yorùbá Class with Adéṣẹwà. A ó máa retí yín o. Ó dàbọ̀.